Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́hùn káàkiri àgbáyé pátá. Ipò tẹ́ fi ń wò ní fọ́, ìtẹ́ fi ń gbọ́ ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àwọn Mùsùlùmí wọ́n mú oṣù tuntun, oṣù àwẹ̀. Mo wá ṣe message yìí fún àwọn tó torí nínú àwọn olólùfẹ́ Ta Lọ́hùn, àwọn Mùsùlùmí sí wà nínú àwọn olólùfẹ́ wa tó jẹ́ wípé àwọn náà sì tún nígbàgbọ́ nínú ká gbààwẹ̀, ká má gbààwẹ̀. Torí mo ṣe wá sí message yìí. Nínú àwọn tó ń gbọ́ wá pọ̀ gan, ṣùgbọ́n ẹ mọ̀ pé tọ́rọ̀ bá yín tawọ́ tasẹ̀ nínú tèmi ń sọ àwẹ̀ gbígbà. Kí náà pè pé yẹn ń gbààwẹ̀? Níwọ̀n bá bó ti yé mi mọ́ ni pé àwẹ̀ gbígbà yẹn wọ́n fi máa ń sọrí nǹkan kan wípé òkè èèyàn sọ̀kànjú nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ó ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ó wá fi àwẹ̀ yẹn sọ orí ẹ̀. Níwọ̀n bàbá yẹn báwẹ̀ sì yé mi nu o, ní pé èmi náà inú Islam náà ti wá. Ok, nǹkan kan ló wá yà mí lẹ́nu tẹ́mi fi takò àwẹ̀ wọn. Ok, ká lè mi bàbá ní ìsìn báyìí. Nígbà táwa kékeré, àwọn daddy wa ń gbàwẹ̀, mummy mi ń gbàwẹ̀, wọ́n tún ní káwọn ọmọ náà mọ̀ gbàwẹ̀. Kí ni ọmọ ọdún 10 tí mo mẹ́rin sọ pé ọmọ ọdún 10 tí wàá gbàwẹ̀ lù, kí lọmọ yẹn fún àwẹ̀ sọrí? Ṣe kí ni bàbá èmi ti wà ní ayé, mo ti ń ṣiṣẹ́, mo ti ń lọ báyìí, mo ti ń dẹ́bọ, mo ti ń ṣẹbọ, mo ti ń ṣe, mo ti ń mọwọ́ ọ̀tún, mo ti ń mọwọ́ òsì, mo ti ń tọ́sí kànga kànga. Ká sọ pé bàbá èmi níṣòro. Ọmọ ọdún 11, 12, 13, 14, ìṣòro ni mo kírètì fáwọn tó fi ní káwọn náà mọ̀ gbàwẹ̀. Ṣé ìpé bí ìgbà tẹ́ pé à ń fìyà jẹ àwọn ọmọ yẹn kó ni? But nínú Quran, Ànábì sọ pé ẹ àwọn ọmọ yín ọdún 10 tí wọ́n ti mọ̀ gbàwẹ̀, tí wọn kírun kírun, ẹ máa lù wọ́n. Tọ́ mi ọmọ ọdún 11, 12 kó wá lọ mú mi kọ̀rọ̀ àbí mo ká wọn máa lù. Ẹ̀ṣẹ̀ wo lọmọ yẹn ṣe aláwù tí mo gbúdọ̀ fi kọ̀ǹpọ̀ sí àwẹ̀ fọmọ yẹn? Ọmọ tí ò tí ì mọ dáṣẹ́ ṣe, tí ò tí ì mọ dówó gbà, tí ò tí ì mọ dágbélé, tí ò tí ì mọ ìṣòro tó wá tó fó tó nǹkan tó lè sọ pé tí a bèèrè ọmọ mi sìn mọ́wàá 11, 15 years, ìṣòro wo ló ní? Kò ní ìṣòro kankan. Ìṣòro tó ní náà ni pé kó jí kí n provide tí ó jẹ, kó jí owó tí ó mú lọ school kí n provide ẹ̀. Irú ọmọ yẹn mo tún wá fún un lórí orientation pé Aláwù ni ó mọ̀ sọ, Aláwù ni ó mọ̀ pèsè jíjẹ fún ọ. Àwẹ̀ tí ẹ̀yẹn sákàtì mi lọ ni àbó ó ń sèwà àwẹ̀ yẹn lẹ̀. N tó dùn mí ní tí mo sọ yìí o. Nígbà táwa náà ayé kéré, wọ́n pa àwọn dandan fún wa. Kálíbì náà tí wàá jẹ́ abúlé náà ajé mùsùlùmí sìn, àwọn ọmọ mi kéékèèké inú àpá àwọn dandan fún yá ìwúlẹ̀ gbàwẹ̀. Tọ̀hún epo ni àbá ìrówó rà, sóòtú oúnjẹ tí wọ́n jẹ ni àbí oúnjẹ tí ó sì lẹ̀, àbáyé tèmi tí ò da, mo fẹ́ kó ràn àwọn ọmọ. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó gbàpérò ni ó fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbàwẹ̀. Mo sì láwọn olólùfẹ́ mi táwọn náà sì ń gbàwẹ̀. Ok, mo ti gbà pé wọ̀sẹ̀ lọ́hùn. Ọmọ 10 years, 12 years sẹ́ni mọ̀ gbàwẹ̀, ẹ̀ṣẹ̀ wo náà ṣẹ̀? Ṣé ó ń gbàwẹ̀ ńlẹ̀ kó lè bá clear ẹ̀ṣẹ̀ tí ó dájọ́ iwájú ni? Àbí mo fi iná kọ́ra lẹ̀ torí ọgbà náà tó fẹ́ lọ ló ní kó mọ̀ fi bí kọ́ra lẹ̀. Nílẹ̀ Yorùbá nínú Ifá kò sí irọ́ sì ní jáwẹ̀, kò sí ní jáwẹ̀. Torí pé tó níṣẹ̀ṣe bá níṣòro tó bá dáfá, wọn ò ní òrúbọ, yóò rúbọ. Oníṣẹ̀ṣe wọ́n lọ lè júbà tá à ń pè lè jọsìn láwọn oní ẹ̀sìn àjòjì, wọ́n ń rúbọ, wọ́n ń dáfá, wọ́n lọ lè júbà, wọ́n ń sọ̀sẹ̀ Ifá, ọ̀sẹ̀ Ṣàngó, ọ̀sẹ̀ Ògún. Oníṣẹ̀ṣe bá lọ tó bá rógùn nísìn, ó lè lọ wájú ẹ̀ kó súre ńbẹ̀. Oníṣẹ̀ṣe tó bá lóyún sọ àbí nǹkan, wọ́n lè ní yá ọ̀yá ìṣòro lè á ìgbẹ́rẹ́ báyìí ni ó sin yá bàǹtẹ́ báyìí láde kíní báyìí ṣe. Gbogbo Ìfarajìn yẹn táwa ń ṣe yẹn gan, ó ti gbàwẹ̀ tẹ́yìn gbé wa lọ ní tó ṣe tó sì dìṣẹ́ lójú ẹsẹ̀. Tí wọ́n nílẹ̀ Yorùbá tí wọ́n dárúkọ àwẹ̀, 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 bí ìgbà tí bàbá wa kẹ́kọ̀ọ́ kan, Sunny Adé, ó ní má jẹ́ n kú kí n tó kú, má jẹ́ n fara gba àwẹ̀, má jẹ́ n kú kí n tó kú, má jẹ́ n fara, má jẹ́ n gbé láìka mi ìgbà ìṣeré dá sí pé mi ìmọ̀ yẹn dáadáa. Ní tí bàbá yẹn pàṣẹ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run má jẹ́ kó mo fara gbà àwẹ̀, ipa ẹni tó bá ti fara gbà àwẹ̀, ọ̀fọ̀ kan ti sẹ́ni. Ní tí Yorùbá ń pè láwẹ̀ ni pé bóyá ọ̀fọ̀ sẹ́yàn, wọ́n wá kíyàn sílé, bóyá ẹ pẹ̀lẹ́ o, ẹ jẹun díẹ̀, Ọlọ́run jẹ́ rírú ẹ̀ mọ́, ọkọ yín tó kù yìí, Ọlọ́run jẹ́ rírú ẹ̀ mọ́, àtàní wọn lẹ̀ ti jẹun, ẹ jẹun díẹ̀, ẹ mumi díẹ̀, ẹ wá jẹun, ó lẹ ti rù lẹ ti gbẹ hán yìí. Yorùbá àwọn pàrọwà fún yàn, orin Sunny fi kọ́ ni pé má jẹ́ kú kí n tó kú, má jẹ́ fara gbà wẹ̀. Nítorí lè mú yàn tí yàn bá fi ń gbà wẹ̀ tí ó sì mọ̀ pé àwẹ̀ ló ń gbà, nǹkan tí ò da ti ṣe ní nǹkan wẹ̀ lólùfẹ́ wa, nǹkan tí ò da ò ní ṣe yín. Tẹ́yà fi gbógun àwẹ̀ àpàpàǹdodo, àwẹ̀ túláàsì. Ní tí Yorùbá wọlé sáà nípa àwẹ̀ nu pé tí ọ̀fọ̀ bá sẹ́yìn àfi nǹkan tí ò da bá sẹ́yìn, èèyàn ní lè jẹun, kódà kí wọ́n fi ilé ṣe kọ̀ǹtínà jẹ, kí wọ́n fi bọ́kẹ́tì kún ẹran, kí wọ́n wá róòsì ẹ̀ látàánú wa, ò ní lè jẹ́, torí pé tó ń bá yẹn ojú téèyàn ń jẹun lé lọ. Ètò ìmọ̀ wa understand nípa pé òkè àkúdídí ayé báwọn mùsùlùmí ṣe ń ronú àti kìrìsìtẹ́nì yí pé àti níṣòro, òkè téèyàn bá níṣòro kan kéèyàn gbàwẹ̀ sí, téèyàn bá níṣòro kan kéèyàn gbàwẹ̀ sí. Èyí tá a bá tí wọ́n understand nínú ẹ̀sìn Islam. Then tá à ń bá àwọn kìrìsìtẹ́nì tí wọ́n ṣe ìbéèrè tí wọ́n wá béèrè tó yẹ kí tẹ́ ẹ bá mi dáhùn rí o. Ọmọ mi ọdún 10, 11, 12, 13, 16 tí mo wá ní káwọn náà máa gbàwẹ̀, ẹ̀ṣẹ̀ wo làwọn ṣẹ̀, kí làwọn ń lé? Àwẹ̀ tèmi tí kò yẹ kókó fà fáwọn ọmọ yẹn. Ìwọ bàbá, àwẹ̀ rẹ tójú rẹ fọ́ tí ó kò fà fọmọ 11, ọmọ ọdún 11, 12, tọmọ yẹn náà wá gbúdọ̀ gba àwẹ̀. No, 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 ní tẹ́yìn ẹ̀sìn yẹn ò yé mi. Bẹ́ẹ̀ mo mọ̀ sí mẹ́sẹ̀gì torí àmọ́ kọ́ alẹ́ kọ́ náà ni. Ẹ bá tó wá gbọ́jú mi lọ tó wá lè rí reason tọmọ ọdún 10 fi lè gbà àwẹ̀ tí wọ́n sọ lórí lọ́dà comment section. Ṣùgbọ́n àwẹ̀ nílẹ̀ Yorùbá, ẹni tọ́fọ̀ bá ṣẹ̀ àbí nǹkan tí ò dá bá ṣẹ̀, wọn ò ní bẹ̀ láwẹ̀ tí ó fi gbà. Àwẹ̀ tèmi bá nú ẹ̀sìn àjòjì ni pé wọ́n fi mọ́ níjọ́ ìṣòro bá ti dé, àwọn pásítọ̀ máa ń yàwẹ̀ fún yàn, àyìn tá a bá nù. Ṣùgbọ́n àgbàlagbà ló níṣòro náà ń yàwẹ̀ fún. Kí làwọn ọmọ kéékèèké, àwọn ògo ọ̀la wa tá a tún ń yàwẹ̀ fún? Ṣé à ń fi àwẹ̀ tán ìṣòro táwọn náà padà lọ́jọ́ iwájú lẹ̀ ni? Àìkán bá ní ṣòro. Táyé pé wọ́n á fẹ́ ní ṣòro, nígbà pé èmi bàbá ni mò ń tẹ́kì fọ́ǹdì inú ilé, ni mò ń ra aṣọ sí wọn lọ́rùn, mò ń kí ló tá ìyàwó ẹ̀ tèmi ò lè kọ́fà tọmọ mi? Táyé pé ọmọ mi ọdún 11, 12, 13, òun náà wá tún láti gbà àwẹ̀. Káàtẹ̀lẹ́sìn ti báyé tèmi jẹ́, ṣé kí n bá yọmọ ayé ọmọ náà jẹ́? Ẹ̀yin mùsùlùmí òdodo, mùsùlùmí òdodo, àjọrò ní jẹ́rò, àjọrò ní jẹ́jẹ̀rò, àìlásọ lọ́rùn pàká ó tàkùrọ̀ ọmọ eriwo, gbogbo ẹjẹ́ àjọrò. Wọ ẹ̀yin tẹ̀sí ń gbọ́ wa, tẹ̀yin bá lẹ́yìn bá ní reason tọmọ ekele fi gbàwẹ̀ ní comment section, lẹ́yìn tẹ̀sí ń gbàwẹ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀ láṣẹ lórí mi, láṣẹ lọ́wọ́ fún tẹ̀mí wò ní fọ́ ìtẹ̀mí gbọ́ òní láṣẹ lórí mi, láṣẹ lọ́wọ́ fá mo kí alẹ́ làbọ̀rú ẹ̀ làbọ̀yè ẹ̀ làbọ̀yè bọ́ ṣiṣẹ́. Èsì Ifá iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́lọ́kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mighty àti All Purpose Tea. Fresh Mighty àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ̀ kó mọ́, tàbí Ìwọ tí ẹnu ẹ bá ń rùn, black charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ man booster kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kànlẹ̀. Man booster kit ní ẹ̀rọ ẹ̀ BP knockout combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP knockout combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid is wà fún ọmọ obìnrin tí ó bá wá ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid is ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀. Òun ni à ń pè ní ìdákọ́lẹ̀ kit ni a ní ní olómi, a dì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.